Orúkọ Jésù tí dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Ó tán bànújẹ́ àtọ̀gbẹ, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Òwò ọkàn tó gbọgbẹ́ sàn, ògo ni fún orúkọ rẹ̀. Oúnjẹ ní fọ́kàn tébi ń pa, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Kò tán àníyàn ẹlẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Ó fún aláàárẹ̀ ní ìsinmi, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Jẹ́ n ó ròyìn iná fẹ́lẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Pé mo ti rí Olùgbàlà, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ìyìn, ògo ni forúkọ yín Olúwa. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí wa wípé a kú ojúmọ́ tòní o. Bí òní ti jẹ́ ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ti ọjọ́ tòní, ó là ń rí nínú ìwé Òwe orí 31, Proverbs 31, ẹsẹ̀ 30, verse 30, tí ó kà báyìí pé ojú dáradára ni ẹ̀tàn, ẹwà sì já sí asán, ṣùgbọ́n obìnrin tí ó bẹ̀rù Olúwa, ó ní kí a fi ìyìn fún. Obìnrin tí ó bẹ̀rù Olúwa, ó ní kí a fi ìyìn fún. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ó ní ìṣe pàtàkì ẹwà inú. Ìṣe pàtàkì ẹwà inú. Mo tún tún sọ, ìṣe pàtàkì ẹwà inú. Níbí báyìí, nígbà tí a sọ pé ojú dáradára ni ẹ̀tàn, ẹwà sì já sí asán. Obìnrin tí ó bẹ̀rù Olúwa, ó ní kí a fi ìyìn fún. Wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa ẹwà. Ẹwà. Wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa ẹwà. Pé ojú dáradára ẹ̀tàn, ẹwà sì já sí asán. Ṣùgbọ́n obìnrin tó bẹ̀rù Olúwa, ó ní ká fi ìyìn fún. Wọ́n ń sọ nípa àwọn ẹwà kan tó ṣe pàtàkì àti ẹwà kan èyí tó ṣe wípé kò ṣe pàtàkì, tó ṣe pé asán ni, asán ni, ẹ̀tàn ni. Ó ti dára fún wa. Kí n tí à ń sọ kó lè yé wa, ká sì lè mọ nǹkan tọ́lọ́run fẹ́ fún wa ní ọjọ́ òní. Ẹ jẹ́ ká sáré wò ní àbí ọ̀nà mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́ ni ìpele ẹwà tó wà. Ọ̀nà ìkejì ni ìjásásán ẹwà òde ara. Ọ̀nà ìkẹta ni ìyìn ẹwà inú. Ìyìn ẹwà inú. Ní ọ̀nà àkọ́kọ́, ìpele ẹwà tó wà, ẹwà méjì ló wà. Ẹwà àkọ́kọ́, ó ní ẹwà inú. Ẹwà ìkejì, ó ní ẹwà òde ara. Ẹwà inú, ó ní àwọn èso ẹ̀mí bíi ìfẹ́, ayọ̀, sùúrù, ìfaradà, ìpamọ́ra, ìṣoore, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹwà òde ara, ó ní àwọn èyí tí àwọn èèyàn fi ń kun ojú, kun ètè, ní tí wọ́n ń fà sára, ìpéǹpéjú lílẹ̀, oríṣiríṣi irun, oríṣiríṣi irun, irun ewúrẹ́ kí wọ́n dá irun gbogbo, àti ká máa so òrùka irin ẹ̀wọ̀n mọ́rùn, ká máa so ẹwà òde ara nìyẹn, ẹwà òde ara nìyẹn. Nítorí náà ìpele ẹwà méjì tó wà nìyẹn o, ẹwà inú àti ẹwà òde ara. Mo bọ́ sí abala ìkejì, ìyẹn ni ìjà sásán ẹwà òde ara. Ẹ gbọ́ wípé ìwé mímọ́ sọ wípé ojú dáadáa ni ẹ̀tàn, ẹwà sì já sí asán. Méjèèjì, gbólóhùn méjèèjì yìí wọ́n ń sọ nípa ẹwà òde ara. Ojú dáradára, ọkùnrin tó bá torí ẹwà òde ara fẹ́ obìnrin, ó ti mófo, ó ti mófo. Obìnrin tó kun ètè, tó tí wọ́n ń pè ní asán, ojú dáadáa lásán. Obìnrin tó kun ètè, ètè tó kùn yẹn ẹ̀tàn ni o. Kìí ṣe bétè rẹ̀ ti pupa ló sì kún o, yóò kún ni o, èkíní yẹn ó sì kú o, asán ni. Obìnrin tó lẹ ojú, kìí ṣe bójú rẹ̀ ti rí nìyẹn o, ẹ̀tàn ni o, ẹ̀tàn ni o. Obìnrin tó da nǹkan sáìn sáìn sójú sára tó wá ń sáìn, ẹ̀tàn ni o, kìí ṣe bó ti rí nù. Obìnrin tó bóra, ẹ̀tàn ni o, kìí ṣe kọ́lọ̀ rẹ̀, àwọ̀ rẹ̀ gangan kọ́ nìyẹn, ẹ̀tàn ni. Obìnrin tó wọ bàtà gáàrú tó ga, tó wá ń gàdí tí ń gara rìn lójú títì tí ń yí, ẹ̀tàn ni o, ìrìn tiẹ̀ gangan kọ́ nìyẹn o. Ọ̀yá ìrìn èèyàn rìn ni, ìrìn tòkunbọ̀ ló ń rìn yẹn, kìí ṣe ìrìn ojúlówó, kìí ṣe ìrìn tiẹ̀ gangan. Ìjà sásán ẹwà òde ara, ìjà sásán ẹwà òde ara. Òrùka tí a ń kì bọtí, ẹ̀wọ̀n tí a ń fi sọ́rùn àti yarí etí, gbogbo àwọn ọ̀ṣọ́ òde ara yẹn asán ni. Torí pé kò gbéni ró, èkíní kò gbéni ró, kò múni wu Ọlọ́run, ìní ìjà sásán rẹ̀ nìyẹn. Kò múni wu Ọlọ́run, kò sì tó múyàn wu èèyàn, kò múyàn wu èèyàn. Mo ti rí ọkọ ọkùnrin tí ń na ìyàwó rẹ̀ nídàjí níjọ́ kan rí, tó ṣe pé ó wá ń fi irun fà á, ó ń fi irun nídàjí kùtùkùtù ni obìnrin yìí sì kun ètè, ló sì ṣe mékọ̀ọ̀bù tó ṣe gidi gan, ló sì ń nà, ló ń fi irun fà á nígbà àgbẹ̀ fi sílẹ̀, fi sí, ó ní ọ̀dà ni, kódà ni, kódà ni. Mo wá wò pé obìnrin yìí sì gbìyànjú kó lè dáa náà ló sì fi ṣe irun yìí. Àṣé mo wá rí wípé ẹwà inú ni ọ̀dà. Obìnrin tí ó sì fi tún inú ṣe, òde ara ló ń tún ṣe. Ọlọ́run ló mọ iye wákàtí tó fi gbé orí rẹ̀ dúró síbi sí àbí àwọn tí àwọn aṣerun lọ́ṣọ̀ọ́, pé kóun ó lè dá wájú ọkọ. Ṣùgbọ́n kò dáa, kò dáa. Ọkọ sọ pé kò dáa. Irun tó ṣe yẹn, tó fowó iyebíye ṣe yẹn lọkọ ló fi ń fà, ló fi ń fà. Ìjà sásán ẹwà òde ara. Bẹ́ẹ̀ ni pé ẹwà òde ara òfegè ni. Àwọn tí ń ṣe ẹwà òde ara wọn ò yàtọ̀ sí yahoo, wọn ò yàtọ̀ sí gbájúẹ̀. Ẹni tí ń sojú mọ̀rànmọ̀rànmọ̀ràn, sì ṣe pé bójú rẹ̀ ti rí nìyẹn, olè ni, gbájúẹ̀ ni, yahoo ni. Àwọn yahoo tó ti wà tipẹ́tipẹ́ nìyẹn, ṣùgbọ́n tá a fura sí. Ẹni tó dúdú tó sọ̀rọ̀ ẹ̀ di pupa, ẹni tètè ẹ̀ dúdú tó ṣe ń pupa, ẹni tó lọ lẹ irun sójú, ẹni tó so ṣàwòrò, gbogbo ẹni tí ń ṣe ọ̀ṣọ́ ti ara, ẹwà òde ara asán ni, ìjà sásán rẹ̀ nìyẹn. Kò múni wu Ọlọ́run, kò sì múni wu ènìyàn. Mo bọ́ sí abala ìkẹta, èyí ni ìyìn ẹwà inú. Ìyìn ẹwà inú. Ẹwà inú, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, ẹwà inú ó ní èso ẹ̀mí, ó ní èso ẹ̀mí. Ẹwà inú yìí ìní máa ń mú kí èèyàn dáa níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. Ẹwà inú òun ló máa ń gbé ní ró. Ẹ gbọ́, èèyàn dúdú kìtìkìtì tó bá ti ní ẹwà inú, kí là ń pè lẹ́wà inú? Ìfẹ́, ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí èèyàn, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkóra ẹni níjàánu. Dádì àti mọ́mì, téèyàn báyìí ní ẹwà inú yìí, ìní máa múyàn wu Ọlọ́run. Èèyàn ó máa wu Ọlọ́run ni.
Èkejì ni wípé èèyàn máa wu èèyàn, àtọlọ́run àti èèyàn lèèyàn máa rójú rere ẹ̀. Yóò wá mú kí èèyàn máa gbayì. Yóò mú kí èèyàn máa gbayì. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́ o. Lótìtọ́ ni, èèyàn lè fi ẹwà kó fi fẹ́ èèyàn, ó lè fẹ́ ẹwà fẹ́ òpè, ṣùgbọ́n nígbà ó bá yá yóò kọ̀ náà ni. Nígbà tó bá rí wípé asán ni lẹwà rẹ, tó bá ti rí wípé ò níwà, asán ni ẹwà òde ara. Ẹwà inú ni à ń pè ní ìwà. Ó ní ìwà Ọlọ́run, ìwà bí Ọlọ́run. Obìnrin tó bá ní ẹwà àánú ni wọ́n ó yìn, náà lọ́lọ́run ó yìn. Ó ti dára fún yín. Báwo lèèyàn sì lè ní ẹwà inú yìí? Èèyàn á máa ní ẹwà inú yìí, Jésù ló máa ń fún èèyàn. Èso ẹ̀mí ni, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Kristi ni máa ń so nínú ayé èèyàn. Ìgbà téèyàn bá fi ayé ẹ̀ fún Kristi, tó gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, tó kọ èṣù ẹ̀ṣẹ̀ àti ayé ìfẹ́ ayé tó kọ̀ sílẹ̀, tó fa ayé ẹ̀ fún Kristi, tó wá farajìn fún, tó gbẹ́kẹ̀lé, ní máa ń mú kí ẹ̀mí Kristi ó wọnú èèyàn kó sì máa so èso. Ǹjẹ́ láàárọ̀ yìí tí í ṣe ọjọ́ 11, mo gbàdúrà fún yín. Ọwọ́ rere Ọlọ́run kó wọnú ayé yín lọ. Lórúkọ Jésù, ẹ̀mí ẹ̀tàn nínú ayé yín kó jáde. Ọ̀rọ̀ yìí bó ti jáde lórúkọ Jésù kó bá ayé yín pàdé, kó ṣiṣẹ́ ìgbàlà nínú ọkàn yín, kó ṣiṣẹ́ ìrònúpìwàdà, kẹ́yìn náà lè di tọlọ́run lórúkọ Jésù Kristi. Kẹ́ ẹ ní já Ọlọ́run kulẹ̀, ayé yín ó wu Ọlọ́run, ẹ ní wà bákan náà mọ́. Ògo ńlá ni fún orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.